Nígbà tí a ṣetán secondary school, bóyá lẹ́yìn ọdún mélòó kan, Lanre ó ní accident kan gbà yẹn tẹ́. That accident ó happen pé ó fẹ́ jẹ́ kó wá a bit derail. Like nígbà tí mo Ọlọ́run ti padà kádàrá pé fóònù wà, so èèyàn tó kọ́kọ́ pè mí, òun ni èèyàn tí ó padà fẹ́ sílé, tí ó ń jẹ́ Abíọ́lá Ọmọyegun. Bíọ́lá ní, "Ah, Sẹ̀mí Ọbátẹ̀yẹ, Lánrè ó wà ní position báyìí, ṣùgbọ́n àwọn mọ̀ pé orúkọ tóun lè pè tó lè máa dá Lánrè padà sáyé and then see in a good memory ẹ̀, òun lórúkọ mi." Wọ́n á ní kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó tẹ̀yẹn? Well, ìyàwó ẹ̀ tó ń jẹ́ Bíọ́lá sọ fún mi pé kọ́ báyìí, kọ́ báyìí, kọ́ báyìí. Mo dẹ̀ ní okay, no problem. Mo ní yẹ lọ gbé fóònù fún un.
He doesn't know I'm the one coming, but it's fine. Yes, super excited. Super, super excited. So guys, mo ti wà ní ibi tí mo ti fẹ́ gba Sẹ̀míù Ọbátẹ̀yẹ lálejò. Àwọn èèyàn mi ti wà ń bí pẹ̀lẹ́bùn tí mo fẹ́ fún. Kò mọ̀ pé mo wà ń bí o, àwọn ẹja lọ. Ẹ wo, ẹ má ṣe lọ, ẹ dúró kẹ́ ẹ subscribe sórí Feel Right TV fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo fẹ́ ṣe lẹ́nu. Tó bá ti dé, ó máa yà yín lẹ́nu. Ah. Yàrá àgbàlejò rèé tí mo ti fẹ́ meet Sẹ̀míù Ọbátẹ̀yẹ. Tọ́, ẹ̀yin èèyàn, mo fẹ́ lọ sá pamọ́ báyìí. Tó bá dé, á kaṣọ lójú eégún, Sẹ̀míù ó sì rí mi lẹ́yìn 20 ọdún ó lé àwọn nọ́mbà díẹ̀.
Thank you so much, bro. Oh,
Good to see you, bro. Good to see you. Good to see you. Sẹ̀míù. Ọmọ yóò age rárá o. O age rárá mẹ́. Man, over 20 years, bro. Ah, okay, so sorry. Ẹ wálẹ̀ díẹ̀. See, Semiu, number one, you did not age. You are just like fresh wine. Over 20 years that I've last seen you. Almost 30. Ah, I'm super excited.
Seriously, good to see you, brother.
Semiu, see, some will ask why I haven't seen you since then.
Much.
Ṣé kò ní contact ẹ ní, ṣé kò lè lọ rí ni, ṣé kò lè wá ni? Of course, there is Facebook, there is Instagram where we can search for ourselves. But you see, I wanted my story to make sense. Mo fẹ́ kí story mi kó make sense létí ara yín náà kó tó gbé ìgbésẹ̀ ni. Mi ò bá ẹ ní ipò ìdùbúlẹ̀ àìsàn.
Thank God.
Mi ò bá ẹ ní arọ.
Mi ò gbọ́n pé trailer ti wó lù ẹ́, wọ́n ti gé ẹsẹ̀ kan lọ. I'm happy that I'm meeting you. Yes, everybody will look at him. He's always been this young and like a fresh wine. Mo mọ̀ pé ò ní padà nírun yìí náà. Ro ti parí láti ilẹ̀. But irùngbọ̀n tí mo máa ń fi cream wá ń gbà ẹ̀, ó ti pọ̀ lá. Mo máa ń fi cream wá irùngbọ̀n jáde. So, see, I just want to know more about you. I have missed out on the better part of your life. I have lived with you through half of your life. Mo rántí orin kan, orin Mùsùlùmí tó máa ń kọ́ mi gbà ẹ̀. Mo mọ̀ bóyá o rántí kan nú ẹ̀. Malika Sami, ṣe rántí? Ó yá, já kọ́. Malika Sami, Malika Sami, Malika Sami, Malika Sami. Gbogbo àdúrà táwa ń gbà, Malika Sami. Ṣe rántí? O rántí pọ̀ ló kọ́ mi. O ti wá kọ́ mi nìkan.
Ní tí wà tó jẹ́ pé òun sọ pé Allah.
Allah ya Allah Allah, mi ò gbàgbé. Yeah, in particular, abọ́kọ́. Ṣówó lónìí tó fi ń yan gan, tó fi ń yan gan, tó fi ń yan. Àlàkà ìzẹ́rìkì ìdágídá ó ní ma. Allah ìlàlá ìlà ìlàlá Allah ìlà. Tá a bá ti wà ní break time nígbà yẹn, ó máa ń kọ́ mi lọ́wọ́ orin Mùsùlùmí yìí gan, gidi gan. Mo sọ fáwọn èèyàn nígbà yẹn, mo ní mi ò mọ̀wé rárá. Ah, ẹni tí mo jí wò rèé. Ah, òun mọ̀ mọ̀wé gan, ọ̀jọ̀gbọ́n ìwé lẹ́rí tó dúró yẹn, encyclopedia of books. So years back, so tóun bá ti ń kọ́, agbá máa tì í sí mi láàrin iṣu tí kọ́pì tán, kò bòwérí fún mi. Ah, Sẹ̀mí ò bòwérí, mi ò mọ kankan, orí mi dọ́ta gidi gan ni o. Tó bá ti kọ́ tán exam, ọjọ́ tí wọ́n fẹ́ kó bá mi ní exam mi ò rán bí o rántí. Mr. Kíni náà, ṣé Mr. Araba ni?
Mr. Karim.
Mr. Karim, ah, ó ṣe ìyẹn ló nà mí tó ojú ẹ̀ fún. Mo fẹ́ rántí orúkọ ẹ ní Mr. Karim ló bá yà wá nínú hall, ló bá ní mi ò lè jókòó sẹ́gbẹ̀ẹ́. Ah, ìrònú bá sórí. Ah, mo fẹ́ lè kú lọ́jọ́ tí mo sọ pé, ṣé mo pé exam malpractice ò dáa o, bó ṣe mo pé Sẹ̀mí ò wá ọ̀nà àti wá bó ṣe máa pass answer sí mi. Sẹ̀mí, I am super grateful. Trust me.
I really appreciate
I have promised myself ní pé mi ò ní sunkún ní episode yìí, but
Well.
mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ kankan. Tí ẹ bá ní ọ̀rẹ́ tó ń ṣe dáadáa, tí ò rántí yín, tí ò pè yín, kó ṣe ń pé wọn rántí yín o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹsẹ̀ ò tí ì múlẹ̀ tó ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí tẹ́ ẹsẹ̀ èèyàn bá tí ì múlẹ̀ tó wá ń gbèrò àti gbé èèyàn, gbogbo wọn jọ máa ṣubú ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dìgbà tẹ́sẹ̀ ẹ bá tó múlẹ̀ kó tó rántí pé, ah, mo léèyàn báyìí báyìí tí mo fẹ́ fà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo máa béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ Sẹ̀míù kí gbogbo yín lè bá mi mọ Sẹ̀míù lẹ́yìn ìgbà tá a ti fira wálẹ̀ ní secondary school. Sẹ̀míù, lẹ́yìn ìsìn a máa jọ lọ sí secondary school wa. Àwa ọjọ́ kan a máa wọ uniform, a máa wọ uniform ká feel like bá ṣe wà ń gbà yẹn, ọdún àga tó yín gbà yẹn, a kúrú díẹ̀.
As a student.
A feel bí student yẹn padà. A visit àwọn ibi tá a máa ń lọ. Ah, o rántí kíní kan tá a máa ń ṣe ń gbà yẹn, tá a máa ń mú ẹ̀pà àti ọ̀gẹ̀dẹ̀.
Ẹ̀pà
Ah! Tá a máa fi sínú nylon ẹ̀, àwa máa tẹ̀ ẹ́ jẹ. Memory, Bariga Comprehensive High School.
Wow.
Such a memory. I am super happy. Thank you. And this is just a token. I can assure you this. I know my fans. I know my lovers. Mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan kó tó di pé mo dé ibí yìí ni. Àmọ́ bó ṣe wùn mí gan, mo wish pé níwọ̀nba ìgbà tá a ti fi ríra fún over 20 years yẹ, Ọlọ́run ti sọ mí di ńlá ju bí mo ṣe wà yìí lọ. Wíwá tí mo wá yìí, kó má jẹ́ àǹpà nìkan kí n wá fún kọ́kọ́rọ́ ọkọ̀. Tó bá rántí nípa àjọ share dreams gan, mò ń sọ nígbà tí mo ń bọ̀ ní mọ́tò tó ní tó bá ti di governor, wàá fi mí ṣe commissioner for culture. I need dreams. I can't forget those dreams. Sẹ̀míù nìkan ló máa ń jẹ́ kí n visit future, á jẹ́ kí n rí pé future yẹn bright. Bó ṣe wù mí nìyẹn. Àmọ́ mo ní lọ́kàn pé after eléyìí, a máa ṣí foundation fund kan tó jẹ́ pé a máa padà sí school, a lọ ran àwọn èèyàn lọ́wọ́. Ah, Àwọn ẹ̀gbọ́n ẹ̀ máa ṣe mí ní nǹkan nígbà yẹn tí wọ́n wá tọ́ ló lè ṣe sáyẹ́ǹsì mọ́. Àmọ́ àdúpẹ́ lọ́lọ́, Abíọ́lá mo fẹ́ o.
Bẹ́ẹ̀ni, I know very well.
Ó mọ̀ Abíọ́lá mo padà fẹ́.
Mo mọ̀.
Tá a jọ wà ní sáyẹ́ǹsì, Abíọ́lá ló bímọ méjì fún mi.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because Fògófólúwa wà, that's my son.
Fògófólúwa kọ́. Orúkọ àbúrò ẹ ní Mo fìyìn f'Olúwa.
Then mo fìyìn fólúwa ní àbúrò Adérẹ̀mí àti Adéṣẹwà. Sẹ́mi ọba tẹ̀ wá jókòó, ọba ní ẹlẹ́ni wá jọba. Ẹ̀hẹ́.
Thank you so much.
Jọba báyìí, ẹ bá mi sọ fún wọn kó bá mi gbóúnjẹ wá, ká máa sọ̀rọ̀ lórí oúnjẹ. Wọ́n ní table manner, a gbọ́dọ̀ sọ̀rọ̀, àmọ́ àwa máa sọ eléyìí. Ẹ̀hẹ́. Ẹ bá ń gbé eléyìí sí ẹ̀gbẹ́ Sẹ̀míù Ọbátẹ̀yẹ, ẹ ràn mí lọ́wọ́. Ẹ̀hẹ́, so that èmi àti alẹ́ ráyè a lè sọ̀rọ̀. Ẹ kúlíkúlí tó máa ń like wà nù ẹ̀, ó like kúlíkúlí àtẹ̀pá ńgbà yẹn, ó máa máa rún ẹ̀pà yẹn jẹ báyìí. Ẹ bá gbélé kúrò báyìí. Ẹ̀hẹ́. Aha, Sẹ̀míù, ẹ bá ń gbé kíní ìlẹ̀, mo fẹ́ máa wojú ọ̀rẹ́ mi, mo fẹ́ máa wojú ẹ̀. Ìwọ rèé.
Láńre Adédiwúrà.
Ọmọ ọba tẹ̀ ẹ́.
Nínú dùn lákọ̀ọ́kọ́ pé mo tẹ̀lé ó ti mi yẹ.
Àsìkò rèé fún wa láti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ lẹ́ẹ̀kan. Lẹ́yìn ìgbà tá a parí ilé ẹ̀kọ́ girama, báwo ni o ṣe rìn? Báwo láyé nílé ayé ṣe rí sí? Àwọn ọ̀nà wo ló tọ̀? Èmi mọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan tá a jọ sọ fúnra wa, gbogbo dreams tá a jọ ní, èmi mọ̀ pé o ò lè láíláí wú ìwàkiwà.
Àtọ̀.
So sọ fún mi nínú àwọn nǹkan tí mo ti miss.
Yeah. Ní àkọ́kọ́ náà, mo kọ́kọ́ fẹ́ appreciate ẹ̀ gan seriously because nínú ọ̀pọ̀ èèyàn tó yẹ pé a jọ ṣe, tó jẹ́ pé bóyá wọn padà rí èèyàn, wọn padà rántí èèyàn. Àwọn míì náà dẹ̀ wà tó yẹ pé a jọ ṣe náà tó yẹ pé wọ́n padà ṣe ń ríyàn náà. But ju gbogbo ẹ̀ lọ, wọ́n sọ pé kéèyàn kan má bínú sí èèyàn kan òun ni. Nítorí nígbà míì wà tó yẹ pé nígbèésí ayé, nǹkan tó ní kálukú ń dojúkọ, èèyàn kejì lè má mọ̀. So nǹkan tí ẹnì kejì náà bá dé dojúkọ, ṣùgbọ́n nínú nǹkan tó dájú òun ni pé tá a bá ń padà ń gbúròó ara sí ayọ̀ àtàláfíà, yálà pípé ni o àbí nǹkan kan, ṣàṣà ń gbọ́ pé, "Ah, lágbájá, báwo ni o? Ṣàlàáfíà ló wà?" "Àlàáfíà ni mo wà." So ìyẹn náà tó. Well, gẹ́gẹ́ bí ìbéèrè tó béèrè lọ́wọ́ mi, lẹ́yìn ìgbà tí a parí ilé ẹ̀kọ́ girama, a béèrè tó wípé àá náà fẹ́ wọ ilé ẹ̀kọ́ gíga, wípé kí ni a gbọ́dọ̀ fìdí rẹmi sí wípé àbí ká sọ pé a dá ẹ̀kọ́ dúró sí ilé girama, ilé ẹ̀kọ́ girama, pé ká tún gbìyànjú pé ká lọ sí yunifásitì. Lóòótọ́, ìgbà tá a kọ́kọ́ ṣe first JAMB ìgbà yẹn, well, I have a good score with 262 as at then, but school tá a mú based on pé Unilag, mo lè gbàgbé ní year yẹn náà inú wa ti ń dùn pé especially ní mi ti ń dùn pé tí mo score 262, pé at least a lè Dandan ni kó mú mi, pé with 262, ah, it's a good score.
Dandan ni kó mú mi.
So ó bọ́ sí time tó jẹ́ pé year yẹn lọ bẹ̀rẹ̀ post UTME, and then tí n bá gbàgbé, mo lérò pé ó dàgbé Unilag ló kọ́kọ́ bẹ̀rẹ̀ post UTME wọn náà lọ́dún náà lọ. That should be 2005 thereabout.
That means pé o sì pẹ́ ní díẹ̀.
Yes. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ pé ta fẹ́ ṣe post UTME yẹn, ọdún yẹn náà lọ bẹ̀rẹ̀ post UTME. Ìgbà tá a máa lọ ṣe exam náà, wọ́n merge two set pọ̀. Ọmọ tí náà lọ́dún náà pé wọ́n máa 2004 and 2005 set, so tó fi jẹ́ pé combine kíní ni wọ́n fẹ́ ṣe. But due to pé post UTME tí wọ́n introduce nígbà yẹn lọ́dún náà lọ́hùn, ìgbà tá a máa lọ ṣe post UTME, Ọlọ́run kádàrá yìí pé A máa wà náà tí wọ́n máa mú. Yeah, àwọn pé, well, such is life, wípé kí ni way forward. Bí àtò tún di 2006 again, àtúnṣe JAMB. Àti mo ṣe JAMB yẹn, I think I score 240 something, mi lè rántí mọ́. So 240 something.
As at that time.
As at that time, still high. So, but course tí mo mú ní first one, because I chose economics and biz admin first one, but the second one, mo rò pé wọ́n sọ pé, ah, àwọn course alágbára ní nǹkan tó mú yìí, try ti wálẹ̀ díẹ̀. Mo sọ pé, well, course wo mo fẹ́ mú? Because nǹkan yìí lọ mú course tó yẹ kí at the end of the day, ní ọba ṣetán náà, a kàn máa fọwọ́ gbáyàn sẹ́gbẹ̀ẹ́. Mo mú course mi, mo sọ pé kè mo mú biz admin, then mo tún mú business education. Èyí pé kè tí wọ́n bá mú mi ní first one, á mú mi ní education. Ìgbà yẹn náà ṣàṣegbè yẹn náà, ó fìdí rẹmi. So nígbà yẹn ni àwọn ẹgbẹ́ máa wí, well, arákùnrin, instead of kó máa kọ JAMB, kí JAMB máa JAMB ẹ̀, so the best thing tó yẹ pé a lè ṣe fún ẹ òun ni pé go for part time. Tó bá lọ fún part time, that might be the way out. Mo pé part time, kí ni age mi nígbà yẹn náà lọ? Ẹ jẹ́ ń ṣe kọ́ JAMB bí náà. So tí bá kọ JAMB bí, bóyá nítorí Unilag, and then the funniest thing nígbà yẹn ni pé bóyá nítorí pé Unilag ò jìnnà sílé wa, gẹ́gẹ́ bí olórin kan fi kọrin. So mo rò pé, ah, Unilag, tó bá tẹ̀ di pé kò sí change, àfẹsẹ̀ rin ẹgbẹ̀gbẹ̀ àdénú school, but ká lọ máa mú school gbomi, mo find it difficult pé tí n bá tẹ̀ ní change, mo mọ mo ṣe lè dọ́gbọ́n ara mi délé, because before kó tó di pé Bẹ́ẹ̀ ni, Bàrígà mo ń gbé gbà yẹn.
Bàrígà lè gbé gbà.
So because before kó tó di pé àwọ̀ ẹ̀ à ń sọ pé à ń ṣe JAMB, a máa ń lọ sí Unilag dáadáa, lọ ṣeré ń bẹ̀. So that feelings yẹn ó ti wà pé, ah, ibẹ̀ adẹ̀ náà, ẹlẹ́gbọ̀n ládùúgbò tó yẹ pé àwọn náà ibẹ̀ lọ ti ṣe tán. So bó ṣe máa ń sọ̀rọ̀ nípa Unilag pé, ah, Premier School. So bó ṣe máa ń pè é nìyẹn gbà yẹn, if you have not been to Premier School, you have not gone to school. Ah, wọ́n pè Premier School, ṣé Unilag ti change orúkọ wọn sí Premier School ni? Èmi náà wọ́n pé, well, èmi náà fẹ́ lọ sí Premier School yẹn, but Ọlọ́run kádàrá pé ká lọ sí Premier School. Well, gbà yẹn a ní àwọn ìṣòro pé láti So mi ò fẹ́ lọ ṣe polytechnic.
Wo ló wá lọ?
So mo rò pé, ah, báwo máa ṣe lọ sí poly? And then this discrimination of the thing kò tí wà rampant nígbà yẹn, but mo kàn ń rò pé polytechnic, máa lọ ṣe ND, máa tún lọ ṣe HND. Wáyé tí mo ṣe lè face BSc ní straight, kí n ṣe nǹkan tí mo ṣe, kí n get out, kí n mọ̀ pé I'm done. But well, lẹ́yìn yẹn mo lọ sí Yaba Tech, Yaba College of Technology. So which jẹ́ pé mo lọ study accountancy ńbẹ̀. Nígbà tá a ṣe tán, before kó tó di pé mo ṣe tán, mo ń wò pé èmi kọ́ ni, èmi ni pé yálà kó jẹ́ pé nǹkan tó máa ṣe jẹ́ kí n dúró díẹ̀ pé láì tí ì fẹ́yàwó, pé nǹkan tó kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ni pé bó tẹ̀ jẹ́ BSc ó kéré jù, mo gbọ́dọ̀ ní, because moment bá ti pé mo marry, there is tendency of wípé tí
Ò ní fẹ́ lọ school mọ́.
Tó bá ń di pé èèyàn ń gbọ́ bùkátà ìyàwó, gbọ́ bùkátà ọmọ, ó máa di pé ó lè fẹ́ máa há díẹ̀díẹ̀. So wọ́n introduce program kan tí wọ́n ń pè ní National Open University. Ẹ̀dẹ̀ pé, well, pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe, pẹ̀lú program tí mò ń ṣe ní Yaba Tech, mo rò pé kò lè mi fẹ́ kí kan disturb kan. And then bó ṣe mo ṣe gbálàyé National Open University then, òun ni pé you can only get your lecture through online. Then so mo rò pé, well, through online, then pẹ̀lú mo ṣe ń run program Yaba Tech, mo ti ní knowledge.
Flexible.
So mo are flexible fún mi, mo dẹ̀ ti ní knowledge àwọn nǹkan tó yẹ kí mo fẹ́ lọ ṣe. So ní Yaba Tech, mo study accountancy.
So láti má fi di pé àwọn course yẹn ó wọnú ra wọn, kó má wà choke, mo ṣe biz admin ní National Open University. Then pẹ̀lú ògo Ọlọ́run, mo parí BSc náà. Kò ju bóyá ọdún kejì tí mo parí program Yaba Tech, bóyá 2 years after rather, òun mo parí BSc mi náà. So ní ibi tí mo ti ń ṣiṣẹ́, àbí àwọn èèyàn míì tó gbọ́ gan sẹ́, wọ́n á wò pé, "Ah, báwo ni mo ṣe ṣe? Ah, ẹlẹ́mìí ni ẹ o." Mo ní, well, mo ní nǹkan tí mo fẹ́ fúnra mi òun nìyẹn. Ọ̀tọ̀ ni pé kí ni pé nǹkan tí mo fẹ́ gangan òun ni pé BSc, pé in fact ó dùn mí pé National Open University náà ni mo fi padà wá ṣe BSc mi, pé because mo fẹ́ lọ sí bóyá pé mo lọ sí pé Unilag, a proper university tẹ́ pé máa gba lecture room, tẹ́ pé environment tẹ́ pé at least tí student bá ń sọ pé kinní kan, màá lè rí wọn tó máa challenge mi tẹ́ pé yes.
Ó sun hostel báyìí.
So, but well, God be the glory. Ìwọ̀n ọba nǹkan tá a náà kà á ní ND tí mo ṣe ND yẹn tán, mo lọ ṣe BSc, parí BSc mi. Mo tún wò pé, ah, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìgboro Nigerian, BSc ti dàbí ẹni tó ní SSCE nísìnyí. Kí ni mo lè fi back up BSc mi? Òun ni pé mo lọ ṣe masters mi ní Ajayi Crowther University ní Ọ̀yọ́, tí mo study accounting and finance. So ibi tí mo Tí mo parí ìwé.
Pàpọ̀ sí nìyẹn. So pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ti wá gather yìí, do you feel fulfilled based on àwọn dreams wa tá a jọ nígbà ẹ̀? Because èmi ò ní parọ́ tún ẹ̀, èmi mo ṣe oríṣiríṣi nǹkan nípa ní pé mo fẹ́ wà fulfilled nípa ilé ayé mi. Mo pé ìgbà yìí a máa disturb class pẹ̀lú orin kíkọ. Mo wò pé bóyá kí n kọrin, mo tún join ní football nígbà yẹn tí mo gbá bọ̀ fún school team. So I feel like I'm fulfilled with what I'm doing as an actor. But as a person, do you feel like for all the dreams we had, do you feel fulfilled presently in your current position or where you work?
For now, to be candid, because if I say that I'm fulfilled, that means I'm okay. But yet, I'm not yet fulfilled because I still have the dreams. And though it might not, the dreams now is not, let me say it's not yet fulfilled because I want to be in a situation of, with the course that I've studied, yeah. Though it might not be pé being a director, but náà nǹkan tí mo fẹ́ rò pé kí n jẹ́ òun ni pé tó bá tẹ̀ tí ń ṣe pé mi náà ni mo ní company tèmi, but being an admin manager or being a manager that manage people. Then let me even advance it to that of human resources, because I believe mo fẹ́ kẹ́kẹ́ nínú nǹkan tó máa ń wù mí jù òun ni pé kí Ọlọ́run fún mi ní agbára, mo fẹ́ ràn àwọn èèyàn lọ́wọ́, because especially ní Nigerian.
It's always been our dream.
Yes, because mo rí pé ní Nigerian, well, tá a bá ń sọ pé bẹ́ẹ̀ àwọn ìjọba wa àbọ̀wọ̀n kí n sọ pé àwọn leaders wa wọ́n ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, well, àwa náà ti ń dàgbà lọ báyìí. Àwa náà, wọ́n ti ìgbà kan tó máa ń sọ pé Ah, wọ́n rántí ìgbà tó máa ń pé kíní kan, "We are the leaders of tomorrow."
Ìyàwó ló ń kọ́ yìí. Ah, try
So then ọmọ èèyàn máa ń sọ̀rọ̀ kan sí pé gbà gangan la fẹ́ di leader yẹn, but the leaders tí wọ́n tẹ́ ká máa wò, it's not until you be the president of the country or you are the governor of the state or you are the local government chairman of your local government area, but you can be the leader in the sense that the leader start from your home, because ìgbà míì máa ń wà tó jẹ́ pé especially ọkùnrin tó bá ń sọ pé leader, ó ti marry, kí ni àwọn ẹ̀tọ́ ẹ̀ síyàwó, sọ́mọ?
Nípa ìyàwó, jẹ́ ká sọ̀rọ̀. A ti tó bí ọdún mélòó tó ti marry báyìí?
Well, that should be 2 years ago that I got married.
2 years ago.
Mo béèrè ọmọ lọ́yọ̀ nǹkan, ó ní Ọlọ́run ò tí ì ṣe. Ọlọ́run tí ń sọ bí ó tí ì kúrò ní àrò aṣọ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Lọ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Nígbà tí a wà ní school, má jẹ́ n parọ́ tán ẹ̀, mo rò pé lára àwọn nǹkan tó máa ti dà báyìí, òun ni bóyá bíi chief imam. Èyí ó ti lọ Mẹ́kà rí? Torí mo mọ̀ pé ó gbẹ̀sìn nígbà yẹn gan. Ṣé o ti lọ Mẹ́kà rí?
No been there.
Ó dẹ̀ máa wùn ẹ́ kó lọ.
Báà, pẹ̀lú ògo Ọlọ́run.
Ó máa wùn ẹ́ kó lọ Mẹ́kà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ìwọ Ọlọ́run ò dẹ̀ ràn mí lọ́wọ́. Bá mi ṣe kí platform mi kó lè rán ọ̀rẹ́ mi lọ sí Mẹ́kà. Torí mo rántí ní pé ní ìgbà yẹn, ah, ó máa ń kọ́ mi lọ́wọ́ orin Mùsùlùmí o. You made religion feel so lovely. Like, mi ò, kò ń ṣèsìn tó jẹ́ pé àwọn èèyàn máa ń fi religion máa fi chastise ara wọn.
No, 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 at all.
You made me love that religion so well, that so much that tọ́wọ́n òbí mi bá fún mi láǹfààní, mo lè switch láti di Muslim. So for someone like you, I really wish to see you. I'm sorry, you know, I've always been an emotional person right from time. So I always wish like I see you in that position. Tí wọ́n bá sọ fún mi pé ọ̀rẹ́ mi ti di imam by now, ìdùnnú mi ni, ìwúrí mi ni, you understand, and all that. So Ọlọ́run ràn mí lọ́wọ́, Ọlọ́run ràn mí lọ́wọ́. I wish somebody somewhere will see this interview and just say, ẹ fún ní slot ti Mecca. Ó máa ṣẹlẹ̀.
Agbára Ọlọ́run.
Ọba aláṣẹ á jẹ́ ó ṣẹlẹ̀.
Agbára Ọlọ́run.
But life fulfillment now. I read a comment from somebody after interview. Wọ́n ní, "I hope Semiu is in a better place now."
Wow. I just read it as well. I was like, I just laughing.
Bó ṣe wù mí ju kí n fún ẹ kọ́kọ́rọ́ ọkọ̀. Àmọ́ èmi fúnra mi jẹ̀bìtì jẹ́ kí ará Ìrẹsà mo ṣì ń tì kiri.
Ọlọ́run bá ṣe gbogbo ẹni.
Àmọ́ mo gbàgbọ́, mo gbàgbọ́ pé bá òkú iṣẹ́ ò tán. A máa focus lórí tiẹ̀. I know people will support. I know people will say, "Lanre, give this person this." Mo mọ̀ pé ẹkún ayọ̀ tá a fẹ́ sun yẹn, a ṣì máa padà sun.
Agbára Ọlọ́run. Agbára Ọlọ́run.
But lẹ́yìn eléyìí, mo máa fẹ́ ká dé secondary school wa.
Yes.
I want to feel the old age with you again. I want to feel that moment with you again. I want to be in the classroom in that uniform and let us act the way we used to. You understand? It's an experience I want to have. So I'm sure that people should look out for it. Ẹ̀yin èèyàn mi nílé lóko ní ìrìn àjò, láti àárọ̀ tí mo ti ń lọ káàkiri pẹ̀lú gbogbo bí mo ṣe lọ kó àwọn gift items fún Sẹ̀míù Ọbátẹ̀yẹ, mo sọ fún yín wípé mo máa pàdé ẹ̀ lénìí ní ibi tí a ti gbà á lálejò níbí. A ti sọ̀rọ̀. Mo mọ̀ pé Sẹ̀míù ń sọ̀rọ̀ kù fún mi ni, ó dẹ̀ láwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé mi ò lè béèrè because ó máa dàbí insult ni. Ó sọ bí tóun ti ń ṣiṣẹ́ fún mi, àmọ́ ipò tí mo fẹ́ kó wà kọ́ ni mo ti bá ẹ̀. Fún ẹni tí mo mọ̀ pẹ̀lú irú bí ọpọlọ rẹ̀ ṣe sí síwèé tó, mo expect kí n déwájú ẹ̀ lọ́jọ́ tèmi, kémi náà gbé proposal wá pé Sẹ̀míù, bá mi execute the project. Bọ̀ ó wá bà ní kò bàjẹ́. Sẹ̀míù is a great guy, and I wish to do more than I have done today for Semiu.
Wow.
For those who have been asking, I've done my little. This is the only little way I can appreciate. Mo ra ìwé kan fún un like láti máa kàwé ńgbà yẹn. Mo ra novel kan mọ́ inú ẹrù yẹn tó máa kà. You know, because àwọn nǹkan tèmi, àwòkọ́ṣe tèmi náà rí nìyẹn, tèmi náà bẹ̀rẹ̀ sí ń mú ìwé tí mo bẹ̀rẹ̀ sí ń kà, tí mo fi di product of books I've read today. Ẹ̀yin èèyàn, lẹ́yìn ìsìn, mo máa bẹ̀rẹ̀ Lanre Adédiwúrà Foundation. Foundation mi kò ní nǹkan méjì tó fẹ́ ṣe bí kò ṣe láti fi ọwọ́ tọ́ àwọn ọmọ tí àwọn òbí wọn ń tiraka láti rán lọ léèwé bíi tiwa báyìí. Mi ò ní parọ́ tàn yín, àkàìmọye ìgbà ni wọ́n dójú tì mí ní school tóun náà mọ̀ sí. Látàrí wípé mi ò ní owó tí màá fi ra ìwé. Mo rántí Àbábíò. Wọ́n nà mí gan lórí Àbábíò. Àbábíò tiẹ̀ ní máa ń jí.
Tí lecturer, tí teacher bá ti yẹ ìwé wò, òun á sáré pass tiẹ̀ fún mi. Mi ò lábàábí o. Nígbà tí ó wá ń lọ sí commerce, sí commercial class, tí ohun ẹ̀gbọ́n ẹ̀ wá wá tó sọ fún mi pé commercial ló máa ṣe tí mi ò lè lọ mọ́, ó wá fún mi lábàábí o yẹ ni mo fi ní textbook Ababio. Ah, mo rántí Newton's law of motion. Ọjọ́ tí mo lẹ́ni Newton's third law of motion tí mo cram ẹ̀ sórí, ọjọ́ ẹ̀ lọ́wọ́ èèyàn lu lọ́kà fún mi. Mo rántí pé tí Mr. Bajo bá ti, Mr. Araba bá ti wá báyìí, mo máa nọwọ́ ni, ẹ lù mí, mi ò lè mọ̀, mi ò lè fògùn mọ́ yàsín, ẹ lù mí kẹ́ ẹ tó béèrè. Àmọ́ ọjọ́ tí mo cram, luckily, Ọlọ́run kọ̀ gbóhùn mi ṣàṣẹ ní ibẹ̀ gangan lọ́bẹ̀rẹ̀. Wọ́n kàn ní Newton's third law of motion, mi ò tẹ́jọ́ land, mo kàn ní the rate of change of momentum of a, no, is that it? Yes, the rate of change of momentum of a body is inversely proportional to the applied force and takes place at the direction where the force acts. That's the second law nìyẹn. Yes, second law. The third law is for every action there is an equal and opposite reaction. Mo wá cram ẹ̀. Bí mo ṣe sọ báyìí, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní lu lọ́kà fún mi, aláre gba question kan o. Ah, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ọmọ kan náà ṣì wà ní school bíi tèmi báyìí tí mo fẹ́ reach out sí through this foundation. Mo fẹ́ lọ sí àwọn schools láwọn ìgbèríko láti lọ reach out sáwọn ọmọ yìí, fún wọn ní arms, fún wọn láwọn nǹkan ìwé ìràwé, fún wọn ra bàtà fún ọmọ mi ò ní bàtà. Ah, mo mọ̀ rántí o, bàtà jẹ mí níyà ní school náà lọ́dún náà, tóun náà mọ̀ sí kító lòun wọ́n sandal báyìí lòun ń lò. Sandal yẹn mo sì rántí ẹ̀, socks àwájọ tààrà níwájú báyìí, ẹsẹ̀ ẹ̀dẹ̀ gbẹ bó ṣe wà yìí tó pẹ̀lẹ́sẹ̀ tí rìn yẹn, ṣòkòtò yẹn wá dàbí búbù ní díẹ̀. Mi ò gbàgbé. So ó máa wù mí kí n ṣe eléyìí, àmọ́ ìwọ̀nba náà ló kàn mí gbé. Mo sì máa ṣe o pẹ̀lú àwọn team mi. Ṣe rí eléyìí, ó ṣe é ṣe fún mi torí lẹ́yìn tí mo ṣe interview pẹ̀lú Feel Right TV, Feel Right News TV, ọ̀gá reach out sí mi, wọ́n ní, "Ah, Ọlárẹ̀wájú, story ẹ̀ yìí sì touch mi o. Jẹ́ ká partner, jẹ́ ká rí bá ṣe lè reach out sí Sẹ̀míù o, jẹ́ ká wo bá ṣe lè reach out sí school tó lọ, jẹ́ ká wo bá ṣe lè reach out sí àwọn kìíní ìwọ̀nba tó ní agbára láti ṣe wọ́n ṣe." Ìyẹn Feel Right News TV, and I'm in partnership with them currently because àjọ máa gbárùkù ti ọ̀rọ̀ láti mú ètò ẹ̀kọ́ lọ síwájú sí ní ìlú Nàìjíríà yìí ni. Lágbára Ọlọ́run, ìwọ tó o bá fẹ́ jẹ́ partner, tó o fẹ́ darapọ̀ mọ́ wa, yálà ń pò fẹ́ fún wa ní àwọn ẹ̀bùn ní, bóyá o ní bookshop, wá fẹ́ fún wa lọ́wọ́n ìwé tí a lè pín fún àwọn ọmọ iléèwé ní ìgbèríko ni, àbí owó ló fẹ́ fún wa ní láti fi ra àwọn ẹ̀bùn kọ̀ọ̀kan, ra uniform, ra báàgì, ra gbogbo ẹ̀ fún àwọn ọmọ, àbí ìwọ fúnra rẹ o fẹ́ wò ó pé jẹ́ kí n mú ọmọ kan báyìí ní pàtó kí n sì rán lọ sí iléèwé tó máa fi jáde iléèwé gíga. Àwọn nǹkan báyìí làwa wish ń pa ní nígbà tá à ń dàgbà. A mọ̀ rìn títí báyìí bí n pé kéèyàn kan kọ̀ he wa mú ni pé ìwọ ọmọ yìí, wò ó, jẹ́ mú ẹ kúrò lọ́dọ̀ wọn òbí ẹ̀ kí n sọ ẹ́ sínú ọlá. Àmọ́ àárí àǹfààní yìí, àwọn nǹkan tèmi fẹ́ ṣe rèé. Ẹ nọ́mbà foundation yẹn lórí screen yín, kẹ́ ẹ pè sórí rẹ̀ tẹ́ ẹ bá sì fẹ́ support wa, tẹ́ ẹ fẹ́ fún wa ní donation kan àbí méjì. You can choose to remain anonymous and say, "Yes, I want to be anonymous, I want to support." That ₦1 will go a long way in a child's life by God's grace. The account number is there displayed on your screen and you can support us. Títí dìgbà tí a máa fi lọ sí school wa, mo sì wà pẹ̀lú Sẹ̀míù Ọbátẹ̀yẹ torí a máa lọ sí Bariga Comprehensive High School. Ibẹ̀ la máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ launch foundation yẹn pẹ̀lú àwọn stationaries tá a máa kó lọ láti fún àwọn teachers àti àwọn students ní school ọ̀hún. Èyí ni láti dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti pè, tí wọ́n ti appreciate story mi, tó ní story mi touch àwọn èèyàn. Ah, báwo la ṣe máa gbọ́n pé ọmọ ẹrú padà jọba? Ó ti ṣẹlẹ̀ o. Ọ̀làǹrẹ̀wájú ọmọ Adédiwúrà, ọmọ ìyá aláta lọ́jọ́sí, ọmọ watch night tó bá rántí pé ìsọdá mọ́mì mi la máa gbà kọjá níbi tó ti ń tata tí a bá ti ń lọlé. A máa ń fẹsẹ̀ ṣá láti Ìfàkọ̀ ni, tí òun máa fẹsẹ̀ ṣá lọ sí bóyá bíi New Garage kó tó wọ mọ́tò ní ráńpẹ́, àbí gbà mí a máa ní bọ̀dá lap, ọ̀gá lap me. Àwọn àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We don't look like what we've been through. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbárùkù ti Lanre Adédiwúrà Foundation, ẹ jẹ́ kó gbèrò sí i, ẹ jẹ́ kí èmi àti yín kí a jọ fọwọ́ tọ́ ayé ọmọ kan ní society. Ó tún dìgbà kan náà. Ọlárẹ̀wájú ọmọ Adédiwúrà lórúkọ mi. Ọlárẹ̀wájú ọmọ Adédiwúrà, ọmọ olúfẹ́ àbùdádé owó rẹ mọ ìpè ọ̀ ní ẹrù jẹ̀jẹ̀ àìdúró kí wọ́n lè bàbá mi, àìgbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ sọ̀ǹgá sọ̀ǹtò báyìí là kí wọ́n nífẹ̀ẹ́ òtólú. Ìlú wo ni Sẹ̀míù ti wá? Ó dà ń pa Abẹ́òkúta ni.
Abẹ́òkúta ni.
Mo ò gbàgbé, àwọn mo fẹ́ double sure ni ẹ bó fẹ́ kí Sẹ̀míù Ọbátẹ̀yẹ kó tó di pé mo máa lọ.
Torí ó mọ̀ pé mo like Yorùbá ní ìgbà náà. Ẹ̀gbá ọmọ lọ́kà, ọmọ wọ́mú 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 lóró ń ké o, èyí tí ó bá dún wómúwómú yóò bòrò lọ ní. Ẹ̀gbá ọmọ lọ́kà, ọmọ olùgbàjọ bí ọmọ asẹ́tì mọ́ mi ìkíkọ̀ ẹ̀gbá mọ́dé mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú. Márùn-ún lọ́ba tí ń bẹ lóde Ẹ̀gbá Aláké, gbogbo wọn ló ń dádé olùbárà ọba ní ọsí ọba ní Àgùrá ọba ní olówó òdùrú ọba ní Aláké Ẹ̀gbá ń kásẹ̀ ń bẹ lálàáfíà rọba níṣẹ́ Ẹ̀gbá mọ́dé mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú. Ọ̀dẹ̀lẹ̀ kínní mo ní kí wọ́n fòrò ìwọ̀n mi lé bàbá yín, wọ́n ní gúnyán lẹ́bẹ́, wọ́n ní rókà kan mi níjọ, mo gúnyán lẹ́bẹ́, mo rókà kan mi níjọ, kàkà kí bàbá yín ó fòrò ìhàn mi, pẹlẹbẹ igi ni wọ́n gbé lẹ́mi lọ́wọ́ o. Ọ̀dẹ̀lẹ̀ kejì ẹ̀wẹ̀, mo tún ní kí wọ́n fòrò ìwọ̀n mi lé bàbá yín, wọ́n tún ní gúnyán lẹ́bẹ́, wọ́n ní rókà kan mi níjọ, mo gúnyán lẹ́bẹ́, mo rókà kan mi níjọ, kàkà kí wọ́n ó fòrò ìwọ̀n mi, pẹlẹbẹ igi ni wọ́n tún gbélé mi lọ́wọ́. Ọwọ́ àdẹ́lẹ̀ kẹtẹ wẹ̀wẹ̀, mo ní kí bàbá yín ó fòrò ìwọ̀n mi lé yín lọ́jọ́ sí, wọ́n ní gúnyán lẹ́bẹ́, wọ́n ní rókà kan mi níjọ, mo gúnyán lẹ́bẹ́, mo rókà kan mi níjọ, kàkà kí bàbá yín ó fòrò ìhàn mi, pẹlẹbẹ igi ni wọ́n tún gbélé mi lọ́wọ́ o. Àṣẹ wọ́mú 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 lọ́rọ̀ ń ké o. Àṣẹ nọ̀mú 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 lọ́rọ̀ ń kùn, ọ̀rọ̀ ń pàgí, ọ̀rọ̀ ń pọ̀pẹ̀, ọ̀rọ̀ ń pa gbàgùrà bá koríki ilé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé. Wọn mọ̀ pé bọ́ tí ń ṣe ní Mọ̀ká ni wọ́n ń ṣe lóde Ẹ̀gbá Aláké. Wọ́n mọ omi sẹ́mísẹ́mí ní Mẹ́kà, ẹ̀yìn àmọ́dò ògúnlẹ̀gbá Aláké, wọ́n gbọ̀n kí àràfà Mẹ́kà, ẹ̀yìn àgàn Olúmọ lọ nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀gbá mọ́dé mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú. Ìlú ta ni? Ìlú ìyá mi ní Òwú Òdùrú, ọmọ asunkúngbadé, ọmọ àfìrọ̀rùn gboyè, àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ́ wà ńlọ́ fi ń gboyè nílé yeye tó bí ńlọ́mọ. Ọmọ òwú mata, ọ̀la mara, ọ̀sán mata, mata mara, ọmọjà mẹ́ni mata tán lò wú Òwú Òdùrú, ọmọ asunkúngbadé ńlẹ́ ọmọ àfìrọ̀rùn gboyè. Ẹni bá ń ro kúrò ọláyé Sẹ̀míù ọmọ bá tẹ̀yẹ àmọ́ Bábílónì kò ní kú síbi aṣọ rẹ̀ gbé wà. Semiu Ọmọbátẹyẹ, thank you so much for being a true friend. I can say that my school life, I remember that time you would stand up against bullies. I was severally bullied because mi ò lè express ara mi, mi ò mọ̀wé rárá, mi ò mọ̀ kankan, mo kàn ṣá wà bẹ́ẹ̀ ṣá. Tó bá rántí bí mo ṣe meet Abiola nígbà yẹn, I was a bricklayer, mo ń jọ́gù bricklaying pẹ̀lú school nígbà yẹn ni. So àárọ̀ kùtù báyìí mo máa jí lọ ṣe bricklaying, màá wá pẹ́ dé school, mo máa ń kún lẹ́rìn báyìí. Ìgbà yẹn lọ́wọ́ àwọn prefect yẹn máa ń lù mí gan. Ó dà kọ́ fún wọn náà jẹ́ prefect nígbà kan.
Ibi jẹ́ àfihàn jẹ́ ni.
Ẹ fi ọ̀jẹ̀ gbà. So mo rántí pé lọ́jọ́ náà mo wọ singlet tí máa fi ń ṣe bricklaying lọ sí school. Bíọ́lá ṣẹ̀ṣẹ̀ dé, mo kókó bá wa bẹ̀rẹ̀, òun ṣẹ̀ṣẹ̀ dé sí school wa ń gbà yẹn ni. Ó dà pé private school ló ti wá sọ́dọ̀ wa. So ọjọ́ ẹ̀ mo wá wọ mufti lọ sí school. Ẹgbẹ́ ẹ̀ mo wà, tó bá rántí, tí Bíọ́lá ti wá bá mi adjust singlet.
Yes, exactly.
Singlet yẹn ti gíràn tó ń ṣò lábẹ́, but adjustment singlet tó ṣe fún mi yẹn, it was all the care that I needed in my life. Mo dẹ̀ make sure pé Bíọ́lá òun ni mo fẹ́ sílé lọ́jọ́ tòní, tó bímọ méjì fún mi, ìyá Abíọ́lá ọmọ Ọmọyegun. Sẹ̀míù, o ṣé, mo dúpẹ́ o. O ṣé fún àwọn ìjà tó o bá mi jà sẹ́yìn, àwọn bí wọ́n ṣe bully mi tó máa dúró fún mi. Gbogbo tẹ́lòmí máa lérí sí mi pé tá a bá ṣe tán ní school, o máa ń bọ́ta lẹ́nu géètì o, tó máa fún mi ní ìkìyà ní pé kò sí nǹkan tó máa ṣe, tá máa tún lọ tí ò ní sẹ́ni ọ̀kan tó máa fọwọ́ kàn mí. Wọ́n bully mi gan, wọ́n toss me around. Ah, ìgbà míì máa jókòó, máa tún èrò ara mi rò, máa tún sun ẹkún ẹ̀. A dẹ̀ láwọn ọmọ tó burú gan ní school ńgbà yẹn, àwọn tó máa gbé wèrè pè wá school, tó máa gbé bàǹtẹ́ wá sí school nǹkan kan. Tó bá rántí, ó ní bọ̀bọ̀ kan tó jábọ́ láti òkè, tó fi kí lórúkọ báyìí, tó fi ojú gún irin, tí yẹn ń ta bọ̀ọ̀lì ní barrack.
That's Tunde.
No, ṣé Túndé ni àbí Emmanuel tó ń gbá bọ̀, bọ̀bọ̀ yẹn máa ń gbá bọ̀ báyìí fún school.
Okay, Matamba.
Matamba. No, ṣé Matamba ni? Matamba kọ́ o. Matamba ló máa ń jà. Matamba ló ń gbá bọ́ọ̀ tó ga. No, bọ̀bọ̀ kan tó jábọ́ látòkè tó yẹ pé teacher tó ń lé wọn after closing hour, after break time, tó jábọ́ látòkè tó gún ibi báyìí mọ́ irin pillar. Ṣé Emmanuel ni àbí kí lórúkọ ẹ̀? Bọ̀bọ̀ yẹn máa ń gbá bọ̀ báyìí, ó kì í báyìí. You see, several things happened in that school, and I thank God that we were able to survive it. And here we are today, we are meeting, and I'm excited. Sẹ̀míù, kò ní tán síbí o. Màá tún gba date kan tá a máa fi visit school wa lágbára lọ́wọ́ Ọlọ́run. You understand? And once you are available for me, we will.
Please feel free to always reach out to me. I would always reach out to you going forward. Mo mọ̀ pé lẹ́yìn eléyìí, after 20 years again, a máa padà wá láti wá máa ka success stories wa ní lágbára Ọlọ́run. Kí ni nǹkan tó fẹ́ sọ fún àwọn aráalé, àti wípé kí ni nǹkan tó fẹ́ kí tọrọ nǹkan kan, tọrọ nǹkan kan, yálà mọ́tò ló fẹ́ ni, torí ó dàbí ìgbà tó yẹ pé mo order Uber fún ẹ wá bí ni. So mi ò mọ̀ bóyá o ní ọkọ̀ àbó lọ́kọ̀.
Àtọ̀ àtọ̀, well.
So tọrọ nǹkan kan tó wù ẹ́.
Lákọ̀ọ́kọ́, gbogbo ẹ̀yin ará ilé, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi Lanre Adédiwúrà tí ó ṣokùnfà pé kí a pàdé níbí báyìí lè ní ọ̀pọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní alákọ̀ọ́kọ́ pé ọ̀pọ̀ èèyàn ní a jọ bẹ̀rẹ̀ nǹkan tó jẹ́ pé àwọn náà ti di nǹkan léni tí wọ́n padà rántí èèyàn. Àwọn míì náà dẹ̀ wà tẹ́ pé bóyá ká sọ pé àjọ jẹ́ bákan náà àbí a ti jù lọ, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, tí a bá ti fojú para wa rẹ́, ṣàdẹ̀ ń gbúròó ara sáyọ̀ àtàláfíà, ọpẹ́ ní fún Ọlọ́run. Mo dẹ̀ tún dúpẹ́ pé ní ọjọ́ ìní, ó ti ṣe díẹ̀ tí èmi àti Lanre bá ti fojú kanra wa sójú, but ní ọjọ́ ìní a jọ pàdé láyọ̀ àtàláfíà tẹ́ pé a dẹ̀ tún jọ jókòó sọ̀rọ̀. Ọpẹ́ ní fún Ọlọ́run bá. Gbogbo nǹkan tó ti ń sọ láti àárọ̀ àbí tó ti sọ tẹ́lẹ̀, well, nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ̀dá ò láròpin o, ẹ̀dá ò láròpin. Fún gbogbo èèyàn tó bá ń rò wípé èèyàn kan jẹ́ bákan, inú àwọn nǹkan tí kò padà kí n sọ pé bóyá ó mọ̀ àbí kò mọ̀, òun ni pé náà nǹkan tó yẹ kí mo dẹ̀ cherish nípa ẹ̀ nígbà yẹn then, òun ni pé because tá bá jọ ń lọlé, kò fi ìgbà kan tó bá jẹ́ lómi ni á fi bò fún mi pé, "Ah, ìyá òun kọ́ nìyẹn." A máa jọ kọjá ń bẹ̀ nígbà mìíràn gan-an tí bá tẹ́ pé ọjọ́ tí n bá tẹ̀lé, ah, ó dá mi lójú pé mummy wa béèrè, "Ìkejì ẹ̀ ńkọ́? Ah, kí ló ṣe? Ṣé wàá tiẹ̀ ń jà ni?" Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìyá tiẹ̀ ṣe ń tata, bẹ́ẹ̀ náà ni ìyá tèmi náà tata. Bàbá tèmi náà kò ń ṣe àwa méjèèjì, òbí wọn ń ṣe atápadìdé ní gbogbo àwọn ni. Ṣùgbọ́n ní ọjọ́ ìní, àwa náà ni a dúpẹ́ fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo sọ, kí a má fojú kéré ra wa, nítorí tí o bá rò pé bákan nìyẹn kan jẹ́ lónìí, o mọ̀ nǹkan tó máa jẹ́ lọ́la. Gbogbo nǹkan tó sọ, well, kí mi sọ pé àwa èmi kàn ṣe tèmi gbà yẹn ni kò sí, nítorí láti ilẹ̀ òun ni àwọn, kí n sọ pé àwọn tó tọ́ èmi ni wọ́n ti fi kọ́ mi pé má ṣe fojú pa ẹnì kankan rẹ́, and then gbogbo ibi tí o bá ń dé, gbìyànjú kó nípa. Ǹjẹ́ ó jẹ́ nípa dáadáa ni o, kò ń ṣe títa burú o. So ní àwọn nǹkan kékeré lẹ́yìn èmi gan ò rírò ní ọdún náà lọ́hùn, tèmi rò pé èmi kàn ń ṣe, kí n sọ pé dividend ẹ̀ ni mo padà wá ń jèrè ẹ̀ nísìn. Well, fún àwọn èèyàn kan náà tó jẹ́ pé bóyá wọ́n wà nírú ipò wa nígbà yẹn, mo fẹ́ yẹ ká mọ̀ wípé ká má rora wa pin. Let's be focused and then let that dream be sharp, because dream yẹn gangan òun ló matter. So tí a bá ti make dream wa big, because mo rántí nígbà yẹn, nígbà tó sọ pé science class, lóòótọ́ a jọ bẹ̀rẹ̀ pé ká lọ sí science class ni, but ìgbà tó di pé first term kúrò, táwọn ẹ̀gbọ́n tèmi sọ pé, "Ah, ṣé wọ́n tí ò ń kàwé yìí tẹ́ pé bọ́ọ̀lù lọ gbá lè ṣe kínní, òun ni ó máa rò pé ó lè play ló máa lè pass science?" But ní gbogbo ìgbà yẹn, wọn ò mọ̀ náà wípé láti ilẹ̀ náà mo ti sọ pé tí n bá lọ sí science class, màá lọ sí commercial, because máa ń rò pé arts class yẹn kò sọ́nà mi bẹ́ẹ̀, because máa tẹ̀ ń rò pé bóyá nǹkan tó fẹ́ sọ ẹ, tẹ́ bá wà ní arts class, ẹ má bínú o. Máa ń rò nígbà yẹn ní o wípé àwọn ọmọ arts class, èèyàn tó bá sọ pé òun lọ sí arts class, wípé kò sí nǹkan kan lórí ẹ̀ tó mọ kankan ni, but pé science or commercial ó wà challenging. And then nǹkan tí mo ṣe ń sọ pé tí mo fi commercial ṣe second option, òun ni pé nígbà yẹn, èèyàn tó ń kọ́ wa ní business study, tó bá ti kọ́ wa, tó bá kọ̀ sí pé nígbà yẹn, kíní kan debit, kíní kan credit, àkọ́kọ́ kí ló ń sọ, kí ló ń debit, kí ló ń credit. But science, mo tún rò pé because mo ní ẹ̀gbọ́n tó yẹ kó ṣe science, mo dẹ̀ ní àwọn èèyàn kankan lẹ́gbẹ̀ẹ́ mi náà tó máa sọ pé science, èmi náà sọ pé, "Ah, science tẹ́ ẹ pariwo yìí, ẹ jẹ́ kémi náà tẹ̀ lọ, ká lọ wò nǹkan tó wà níbẹ̀." Ọ̀rẹ́ Ọlọ́run sọ pé mi ò ní padà ṣetán níbẹ̀.
Pé kíní, ṣùgbọ́n ó tó nígbà kan yẹ kí nígbà tí a tún padà lọ sí commercial yẹn náà, mo kàn fẹ́ sáré mú èlé wá sí ìrántí mi. Wọ́n ní pé mo repeat. Tí gbogbo school gbọ́ pé Sẹ̀mí Ọbátẹ̀ repeat.
A whole Sẹ̀mí Ọbátẹ̀.
Ó fọ́ ní ke gbogbo àtẹ̀yàn tí ó jẹ́ pé àjọ wà kíláàsì, àtẹ̀yàn tí àjọ sínú kíláàsì tó mọ̀ mí, ọ ní láyé.
Kò lè repeat.
Pé lọ wò dáadáa
Sẹ̀mí ò kọ result ẹ̀kọ́ nìyẹn. I remember.
Pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tí wọ́n padà tún lọ review nǹkan yẹn, wọ́n rí i pé mo Pass.
pass. Yes, I remember.
Láti ìgbà yẹn, A dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, nǹkan tí mo tún fẹ́ sọ ni pé ní gbogbo ìgbà tí a bá jọ wà, kí a jọ máa gbèrò nǹkan tó dáa, then ká máa wà futuristic, because nígbà yẹn then ó dà pé inú nǹkan tí a jọ ń sọ, Ọlọ́run tí ń fẹ́ máa kádàrá pé kó máa ṣẹlẹ̀ báyìí.
I remember clearly.
Torí nígbà yẹn mo máa ń rántí àwọn ọ̀rọ̀, gbogbo àwọn gist tá a máa ń sọ nígbà míì gan máa wà tó yẹ pé àwọn bóyá yálà àwọn ọ̀rẹ́ wa míì tá a bá wọ̀ pé, "Ah, kí lẹ́yìn máa ń sọ tẹ́ máa sọ àádẹ́ ti change ọ̀rọ̀ bí a sọ̀rọ̀ pa future wa, kí ni nǹkan tẹ̀ sọ?" Then gẹ́gẹ́ bí nǹkan tí Láre tún sọ, tó máa ń sọ pé nígbà náà lọ́hùn, èèyàn tí ó ní kí n sọ pé let me use this, that one of the best handwriting. Yes, Lanre happens to be one.
Ah, aláǹdà ọ̀mọ̀wé lóòótọ́.
And then the funniest thing is that tí teacher bá ń check note wa, because nígbà yẹn náà lọ́hùn, ọ̀dí ẹ̀dá kíkọ́ má kọ note, á lù ẹ̀ bí àfin, á lù ẹ̀ fẹ́ kú.
Very true.
So tó bá rí handwriting Lanre, wọn ní, "Ah, so you have a good handwriting like this? Oya, come outside. Oya, come on, do this." Wọ́n ti ń bẹ̀rẹ̀ pé ó tó stage kan, àwọn teacher kan bẹ̀rẹ̀ máa ní, "Oya, Lanre, lọ kọ
Lọ kọ note fún wọn. Yes.
So ọmọ iléèwé tó kàn wọ́n dájẹ́ lẹ́gbẹ̀ẹ́ máa ní, "Ah, Lanre, mo rí nǹkan tó kọ́ lẹ́yìn o." Ọ̀yọ́ kan máa ní, tẹ̀ bá ti rí èèyàn kan péré ló máa rántí ẹ̀, ẹ lọ bèrè.
Ẹ lọ bèrè lọ́sẹ̀ mi ò bá tẹ̀.
Máa ní ẹ̀, èmi náà máa ṣàkọgbé rẹ̀, ṣùgbọ́n rẹ̀ mi ṣèmi gbogbo yín náà ẹ máa sọ ẹ́ bí tẹ́ máa wà nìyẹn. So tó bá ti ń kọ́ lọ, bá ti ṣẹ́jú sọ́kọ̀ parẹ́ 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 parẹ́. So èmi ti kọ nǹkan tí mi ti rí nǹkan tó kọ, mo dẹ̀ ti kọ́.
I remember.
So tó bá padà aya máa bẹ pé, "Ah, ẹ ah, rí nǹkan tó kọ náà, you no see his handwriting." Mo ní, "Ẹ kí ló fẹ́ sọ nǹkan tó fẹ́?" Tó bá rí pé o fẹ́ kọ nǹkan tí ó kọ yẹn, wá jókòó, àwa sọ fún un. So bá ní, "Ẹ kí ló sọ, kí ló kọ náà?" Màá ní òkè and then ẹ tí ò bá dá yẹ mọ̀, wàá máa ké, ó máa ń dàbí kébé àwọn èèyàn kọ bí Latin.
Latin, yeah.
Àwọn bí àwọn bí English kíní kan gbà yẹn.
Yeah, right. Àwọn cursive writing yẹn.
Àwọn Yes. So but èmi mo ti dá writing ẹ̀ mọ̀. Ìgbà míì wà tẹ́ pé tá a fẹ́ sọ pé à ń ṣe bóyá test àbá ń ṣe nǹkan kan, bí ẹ̀kọ́ sọ pé òun fẹ́ copy ọ̀gbẹ́ni láàrin, jẹ́ kó jẹ́.
Jẹ́ kó jẹ́ o. Kò ní rí writing tèmi.
Ìdí jẹ́ kó jẹ́ o. So at the end of the day, tó bá máa dé kó jẹ́ o, akọ ni, "Ah, ṣé ló bá dé ẹ̀kọ́ tó sọ pé kò ní kí ni kò ní kò ní." Wọ́n ní, "Ah, òun ló ń kọ́."
Ẹ á tún máa cover me up. I'm telling you.
Kọ́.
Á tún máa sọ fún pé èmi ni mo mọ̀.
Ah, Mo ń jíwò ẹ.
Òun lòun náà jíwò lọ́dọ̀ mi. Just because ó fẹ́ fún mi confidence yẹn.
Jẹ́ kí mi wo títí ẹ máa ní èèyàn tèmi ń jíwò kí wọ́n máa jẹ́ mi wò.
Ah.
Ṣé o mọ̀ pé ajé ní ẹ̀ bá mi sọ ó fẹ́ jíwò?
Bọ̀bọ̀ kan dẹ̀ copy mi lọ́jọ́ kan, ó dẹ̀ copy orúkọ mi.
Ó copy orúkọ mọ́.
Ó dẹ̀ pè mí láti ta pé, ah, báwo lorúkọ ẹ ṣe pé méjì nínú bíi ọmọ ló wá dín pé ẹ ọjọ́ yẹn náà lọ separate mi, ọjọ́ yẹn lọ separate mi kúrò lẹ́gbẹ̀ẹ́ ọmọ yẹn ló kó bá mi.
Láyé Adédìwúrà, báwo lorúkọ Láyé Adédìwúrà, báwo ni Láyé Adédìwúrà ṣe pé méjì lórí kinní kan? But ní ọjọ́ ìní, mo dúpẹ́ fún Ọlọ́run pé Láyé Adédìwúrà náà ni mo rí láyà tàláfíà. Mo tún fẹ́ jẹ́ kí n mú ìrántí kan wá ní pé lẹ́yìn ìgbà tá a parí iléèwé, bóyá tí àwọn kan ò bá mọ̀, well, àwọn kan dẹ̀ lè mọ̀, but mo fi pé tó bá béèrè lọ́wọ́ èèyàn yàtọ̀ sí àwọn bóyá àwọn òbí ẹ̀ àbọ̀wọ̀n tó jẹ́ bí siblings ẹ̀, mo fẹ́ sọ pé lẹ́yìn yẹn kó tó kéèyàn 10, mo tún wà náà èèyàn tẹ́ pé Lanre lè confide in them. Nígbà tí a ṣetán secondary school, bóyá lẹ́yìn ọdún mélòó kan, Lanre ó ní Accident kan gbà yẹn tẹ́. That accident ó happen pé ó fẹ́ jẹ́ kó wá a bit derail, like. So
Ah, mo ti sọ pé mi ò ní sọ̀sẹ̀ mi o.
But the truth is that But the truth there is like pé nígbà tí mo Ọlọ́run ti padà kádàrá pé fóònù wà, so èèyàn tó kọ́kọ́ pè mí, òun ni èèyàn tí ó padà fẹ́ sílé, tí ó ń jẹ́ Abíọ́lá Ọmọyegun.
It was the accident that gave me my turning point.
Bíọ́lá ní, "Ah, Sẹ̀mí Ọbátẹ̀yẹ, Lánrè ó wà ní position báyìí, ṣùgbọ́n àwọn mọ̀ pé orúkọ tóun lè pè tó lè máa dá Lánrè padà sáyé and then see in a good memory ẹ̀, òun lórúkọ mi." Wọ́n á ní kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó tẹ̀yẹn? Well, ìyàwó ẹ̀ tó ń jẹ́ Bíọ́lá sọ fún mi pé kọ́ báyìí, kọ́ báyìí, kọ́ báyìí. Mo dẹ̀ ní, "Okay, no problem." Mo ní yẹn lọ gbé fóònù fún.
Ẹ mọ̀ pé, má bínú pé mo dọ́rọ̀ ìwé lẹ́nu, ẹ mọ̀ pé níwò títí di ení mi ò rántí àwọn tájọ school papọ̀ mọ́. Àwọn kan máa rò pé mo máa fi ń ṣe akọni pé torí mo ti di celebrity. Mi ò dá ẹlòmíì mọ̀. Mo pàdé ẹnìkan, ẹni ẹ̀dẹ̀ lọ sọ̀rọ̀ mi ní pé èmi róhun, mo snob òun. Ìgbà tó fi mí lẹ̀ tán ni memory yẹn padà pé ó dàgbé mo mọ ẹni ni mo rántí pé, ah, dàgbàjọ lọ school ni. Ah, Sẹ̀mí ò bá wà lọ bẹ̀, but mo dúpẹ́ because it was my turning point. It was what made me brilliant again and ha.
Bẹ́ẹ̀ni, well,
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá.
Ọ̀rọ̀ yẹn ó máa wà emotional because
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
It's something that is very, very
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because ẹni tí a rò pé ó yẹ ká tà ká fi ra àtùpà ni ó di àjìtọ́náwò fún gbogbo ọmọ aráyé.
because
Sẹ̀míù, lágbára Ọlọ́run, gbogbo wa a ní fi ilé ayé sílẹ̀ láì nípa tó dáa.
Amen.
Lágbára Ọlọ́run, a ní kọjá bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa.
Amen.
Lágbára Ọlọ́run.
Amen.
Léyìí tá a tún pàdé yìí, ohun ayọ̀ la máa bára wa ṣe.
Amen. Amen. Amen.
Ah, Sẹ̀míù, wá wà lọ síbi tó lọ yìí. Àmọ́ ẹ̀yin èèyàn mi, ibi tá a máa fi àrògbá ètò tẹ́lẹ̀ yìí rọ̀ sí nìyí. Ó tún dìgbà tá a bá tó lọ sí secondary school mi, níbi tá àwa méjèèjì jọ lọ, tá a fẹ́ lọ give alms. Ẹ má gbàgbé pé nọ́mbà foundation ó wà lórí screen yìí àti account number tí ẹ máa fi support. Yálà o fẹ́ ràwé fún ọmọléèwé kan ni, àbò fẹ́ rán ọmọléèwé kan lọ sí school, ẹnìkan wà ládùúgbò kan tí ò tí ì rọ owó tó máa fi rán ọmọ ẹ̀ lọ sí school, irú ọmọ tá a fẹ́ reach out sí nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́. Lẹ́ẹ̀kan sí, Ọlárẹ̀wájú ọmọ Adédúrà lórúkọ mi, mo nífẹ̀ẹ́ àbùdádé owó rẹ̀ mọ ìpè ọ́ ní ẹ̀rù jẹ̀jẹ̀. Èmi àti Sẹ̀míù àìtí parí ẹ̀ síbí, àtúnṣe ń lọ sí secondary school tí a jọ lọ, ilé ẹ̀kọ́ girama tá a jọ lọ láti lọ give alms. Nọ́mbà foundation wà lórí screen yìí. Yálà ẹ fẹ́ ra ìwé fún ọmọ iléèwé kan ni, àbí ó lọ́mọ kan tí ò tí ì wọ school tí ó yẹ kó ti wọ school, foundation ní ṣetán láti ràn ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ láti wọ ilé ẹ̀kọ́ nípa ìfẹ́ tẹ́ ẹ bá ní sí wa àti ìrànlọ́wọ́ tí ẹ bá fi ṣẹ́wọ́ sí wa. Account number wà níbẹ̀ lórí screen yìí. Ẹ wo, mi ò dá ṣe léyìí o, àtìlẹ́yìn mi ò dá ṣe léyìí o, pẹ̀lú àtìlẹ́yìn Feel Right TV, Feel Right News TV ni wọ́n ṣe agbátẹrù tí wọ́n gbárùkù tì mí pé Ọlárẹ̀wájú máa lọ, à ń wẹ̀yìn rẹ̀. Wọn ò jẹ́ kọ́rọ̀ mi dàbí ẹlẹ́yin tútù tí ń pẹ̀gún lórí odò ni tí wọn ò wí fún pélé ń yọ̀ wọn nílé ò ní yọ̀ mí ṣubú. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà, iléeṣẹ́ yín ò ní jóná. Ẹ ṣeun. Ẹ bá wa subscribe sórí Feel Right News TV fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn tí ẹ tí ì gbọ́ rí látẹnu ẹnikẹ́ni rí. Ìtàn tèmi rèé, wọn ò tí ì parí ẹ̀ síbí, ó sì máa tẹ̀síwájú lẹ́yìn eléyìí. Ọlárẹ̀wájú ọmọ Adédìwúrà, èmi fẹ́ lè ṣàlọ́ a máa lọ ọ̀bẹ ní bẹ́ṣu àtẹlẹsẹ̀ abẹnúwò ẹni tó bá láàní dé láàní dé bá lágbára Ọlọ́run ọba Elédùmarè. Bàbá mi kan ló máa ń sọ lórí nǹkan bẹ ìyẹ̀kọ́láwọlé Ọláwuyì. Ẹ wo, lágbára Ọlọ́run Elédùà, wọn a ò ní rí wọn gbé sọnù bí ò ṣe bí ọmọ. Fún gbogbo àwọn tó ń ṣàtẹ̀ránṣẹ́ sí wa, tí wọ́n ń gbárùkù sí wa, tó ń support wa, ẹ ò mà ní pàdánù nǹkan kan lágbára Ọlọ́run. Ọdún ló ń lọ sópin yìí, kò ní dìwà mẹ́rù o. Ẹ ṣeun, mo dúpẹ́. Láre Láre Adédúrà lórúkọ mi. Láyọ̀ la pàdé, ó dìgbà kan náà.
Ra na ra na ra nu re.